Officers, ẹgbẹ́ wèrè yìí tí ó ti ń sinmi tí wọn tí ò tí bùkìjẹ yìí, ẹgbẹ́ ká máa gbé lọ sí station fún mi.
Ẹ ṣáà ro mi nílẹ̀ tí mò ń mú lọ́wọ́. Ẹ jẹ́ kí n mú mi yẹn tán, màá tẹ̀lé yín.
Kí ló gbé jẹ? Kí ló gbé mi tó ń gùn ẹ́ gàràgàrà? Come on, stand up. Move, move, move.
Mi ò sí nílé nìyẹn dẹ̀, mo wà nìbàdàn.
Àìsí nílé ẹ̀yẹn gan ló dẹ́rù bà mí.
Bíi ti báwo nìyẹn o?
Mo ń bi ẹni, mo ní ṣé o mọ ojú mi rí?
Ta ló ní kẹ́ ẹ dọ̀bálẹ̀?
Lady tẹni ká lọ mú ni sà.
Orí ẹ ti dàrú.
Orí gbogbo àjọ dàrú ni.
Honestly, ó ti yà wèrè.
Àwọn méjèèjì àjọ sínwín pọ̀.
Wọ́n ti embarrass mi ní palace yìí sìn, oríṣiríṣi nǹkan ni wọ́n fi ń kàn mí.
Tí o bá sọ̀rọ̀ àpò orí ẹ̀fẹ̀, fọlọ́wọ́ mi ẹ̀yà.
Òkúta ìjọ̀wá ní bọ́ síta láì pa ìtú ọwọ́ ẹ̀. Ó ṣá ìwọ àti àwọn guys ẹ̀ mú ìyàwó ẹ̀ mú bọ́ síbí.
Kí ni ìwúrí mi? Kí ni mo fẹ́ rárá fún? Kí ni mo fẹ́ báwọn òjòyè sọ?
Wọ́n rape mi. Wọ́n rape àwọn ọmọ mi méjì.
So disgraceful, ó wà very embarrassing. Àwọn ọ̀rẹ́ mi náà, wọ́n ti sọ̀rọ̀ mi láìkẹ́ kó dáa.
Èmi ò ń gba no for an answer. Tẹ́rọ̀ gidi lèmi gan, tẹ́rọ̀ ni mí.
Mo ní kẹ́ ẹ wá rí nísìnyí àbí kí ni iṣu ẹ?